Ẹ̀yin ṣe àfojúdi. Mo ní wọn ò fẹ́ rí yín láàfin mi mọ́, wọn bá ọ̀dàlẹ̀ tó mọ́. Òkúta ayé ló fi yín lọ́kàn balẹ̀, ó ní kẹ́ ẹ máa bọ̀. Ó mà ṣe o, ẹ̀yin ò mọ̀ pé ó ti gbẹ́ kòtò ikú sí ìsàlẹ̀ ìpèkù tẹ́ ẹ fi jókòó. Lónìí lẹ́gbọ́jọ́ kú yín. Bẹ́ẹ̀ ni.
Òtún akẹ́sọ̀sọ ni wọ́n dà sójú ọgbọ́n. Bọ́bá di méjì àdòdòdó. Àdí àfojúdẹ rẹ ti sọ máa gbẹ́mìrègún. Wọ́n ní òjíjẹ rẹ o. Ọmọ rẹ kọ́ o. Ó ní bẹ́lẹ̀ o. Bàbá dáná kọ̀tà. Dáná kọ̀rọ̀. Bàbá dáná yẹbẹyẹbẹ. Ha! Èmi àkàbà faratilẹ̀ faratilẹ̀. Èmi tí mo bá ayé ṣe, tí mo bá ara òrùn ṣe. Ha! Ni wọ́n rí bí. Wàá wọ̀ mí wò. Sìgìdì rẹ. Ó ṣe dá àti tẹ́. Ó ní kí wọ́n gbóhùn lọ sódò lọ rè wẹ̀. Àsìkò àti tẹ́ rẹ lóde yìí. Ha! Láàrin èmi àti ẹ, já tẹ̀sẹ̀ bẹ̀rẹ̀.
Ti lọ.